Ohun gbogbo tí Ọlọ́run ṣe fún ènìyàn ni Sátánì náà máa ń ṣe fún ènìyàn láti fi tan ènìyàn jẹ. Ohun gbogbo tí Ọlọ́run fún ènìyàn láti fi ṣògo láyé, bí ọgbọ́n àtinúdá, gẹ́gẹ́ bí idea, gẹ́gẹ́ bí èrò rere àti gbé ohun rere kalẹ̀ nílé ayé náà ni Sátánì máa ń lo àwọn ipá àti ìjọba kan láti dúró wípé kó má lè ṣeé ṣe. Lára wọn ni ìbẹ̀rù wípé kíní yìí, ǹjẹ́ mo máa ṣe àṣeyọrí tí n bá gbégbésẹ̀ lórí rẹ̀, àbí kíní yìí ẹnikẹ́ni ò ṣe irú ẹ̀ rí. Lára wọn ni àwọn àmọ̀ràn búburú tó máa ń yí ènìyàn ká. Àwọn kan máa dúró tí wọ́n á máa sọ fún ẹ pé o jẹ́ má yọra ẹ lẹ́nu, kò lè ṣeé ṣe. Lára wọn ni àwọn ìdúkokò mọ́ni àwọn tó ti ṣerú iṣẹ́ yẹn rí, tí wọ́n á máa sọ fún ẹ wípé àwa ló bá ń bẹ̀, torí náà o ò lè kọjá wa. O gbọ́dọ̀ rí gbogbo wọn gẹ́gẹ́ bí ìjọba àwọn Farisí àti àwọn amòfin àti ìjọba Pílátù níwájú Jésù Kristi. Lọ develop ìgboyà tó borí ẹ̀rù, tó borí gbogbo àwọn ogun Farisí, irú èyí tí Jésù Kristi lò níwájú Pílátù. Mọ̀ wípé ohun tí ó gbé dání nì, Ọlọ́run ló fún ọ láti ọ̀run wá ní. Gbé ìgbésẹ̀ tó tọ́, wàá sì ṣe rere. Àmọ̀ràn mi nìyí o, ó tún dìgbà kan. Jọ̀ọ́ bá mi follow page yìí, ẹ bá mi like ẹ, kẹ́ dẹ̀ bá mi share ẹ. Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ ṣé gan.